Kí a kú dédé àsìkò yìí ò, ẹ sì káàbọ̀ sórí àkọ́tún ìròyìn Àkíkà lórí ìkànnì ìròyìn Fẹ́lifẹ́li Online TV, ibi tá a ti máa ń mú àwọn àgbógbárímù ìròyìn wá fún yín, ìròyìn tó ní ṣe pẹ̀lú ìwà ipá, ìwà ọ̀daràn àti onírúurú ìwà láabi míì. Kì í ṣe pé àmúwá láti máa fi dẹ́rù bà yín, bẹ́ẹ̀ kọ́, àmúwá láti máa fi kẹ́kọ̀ọ́, láti tún lè máa fi mọ ibi tí ayé ń yí lọ.
Ẹ káalẹ́, a kú
Sodiq Olúwaṣèyí lèmi jẹ́, Bashar bàbá tó bí mi lọ́mọ. Ẹ jẹ́ ń kọjá lọ sí òdì kejì lọ́hùn náà.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Mo kí yín, ẹ káàbọ̀ padà láti abala kejì lọ́hùn-ún. Ẹ wá máa gbọ́ àwọn ìròyìn náà báyìí. Láti ìpínlẹ̀ Èkó, iléeṣẹ́ ọlọ́pàá òun náà ni wọ́n fi kélé òfin gbé àwọn kọ̀rọ̀ sí ọkọ àtìyàwó kan ò, eléyìí tí wọ́n hùwà ìjínigbé. Bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, CSP Benjamin Hundeyin, ní ọjọ́ Ajé lọ́sẹ̀ yìí, òun náà ni wọ́n fi léde o wípé tọkọ-tìyàwó ọ̀hún, Emmanuel àti Mmesomo Okafor, òun náà ló jẹ́ pé wọ́n jí ẹnìkan tó jẹ́ pé àwọn tó máa ń tajà lórí òpó ayélujára, tó jẹ́ pé wọ́n sì wá gbé ọjà wá fúnyàn nínú ilé, òun náà ni wọ́n jí gbé o. Wọ́n ní arábìnrin ọ̀hún, òun náà ni wọ́n ní àwọn fẹ́ ra nǹkan lọ́wọ́ rẹ̀ kó sì wá gbé fáwọn ńlé ní agbègbè Ìyànà Ṣáṣí ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n gbà tí arábìnrin ọ̀hún tí ó gbé débẹ̀ ní ọjọ́ kẹsàn-án oṣù kẹta tó jẹ́ ọjọ́ ìsinmi tó kọjá lọ yìí, òun náà ló jẹ́ pé wọ́n fi tipátipá fagídí wọ́n fi wọ́ arábìnrin ọ̀hún wọlé ni o. Ọ̀gbà bí wọ́n ti wọlé bẹ́ẹ̀ ni wọ́n já arábìnrin náà sí ìhòhò, tán sì bẹ̀rẹ̀ sí ní ṣe àkálẹ̀ fọ́nrán fídíò àti àwọn àwòrán ìhòhò rẹ̀, tí wọ́n sì ń dúnkokò mọ́ wípé àwọn ò fi àwòrán ìhòhò rẹ̀ wọ́n fi léde lójú òpó ayélujára, wípé tó tí kò bá fẹ́ kí wọ́n fi àwọn àwòrán ọ̀hún léde àtàwọn fídíò náà, wọ́n ní kí ó san mílíọ̀nù 2 owó náírà. Ṣùgbọ́n arábìnrin ọ̀hún ó gbìyànjú láti san owó tó tó 300 owó náírà, tó sì bẹ̀ wọ́n wípé òun ó san ìyókù lẹ́yìn ọ̀rẹ́ pé kí wọ́n jọ̀ọ́ jàre o, wípé òun ò lówó tó tó bẹ́ẹ̀ lọ́wọ́, pé wọ́n jẹ́ kí òun lọ. Wọn ò mà jẹ́ kí arábìnrin náà lọ, àfi ìgbà tí wọ́n tó gba ẹgbẹ̀rún lọ́nà 300 náírà lọ́wọ́ rẹ̀, 300,000 naira. Wọ́n ní síbẹ̀síbẹ̀ wọ́n sì ń dúnkokò wípé tí ò bá san owó yòókù, wípé àwọn ó ṣe ìfiléde àwọn fọ́nrán fídíò ìhòòhò rẹ̀. Wọ́n ní eléyìí gan ló mú kí arábìnrin ọ̀hún kó gba iléeṣẹ́ ọlọ́pàá lọ, tó sì lọ́ọ́ fi ẹjọ́ ọ̀hún tó wọn létí. Ọgbà bẹ́ẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ló ní pápákọ̀ àwọn tamọ́ra o, wọ́n sì lọ sílé àwọn kọ̀rọ̀wọ̀sí ọkọ àtìyàwó Emmanuel Mmesomo Okafor yìí ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì lọ́ọ́ fi kélé òfin gbé àwọn méjèèjì. Ó dára, nínú ìròyìn míì tó tún gbẹnu tán lọ́wọ́ mi fún ti tàsìkò yìí o, òun náà ní bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó bí wọ́n ti ṣe ti ilé ìjọsìn kan pa báyìí o. Ìyẹn ilé ìjọsìn eléyìí tí ọ̀rọ̀ ti wà lórí rẹ̀, ibi tí ọmọkùnrin ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ìpínlẹ̀ Èkó, ìyẹn tó jẹ́ ẹni ọdún 28, Adédàmọ́lá Ògúnbọ̀dẹ́dẹ́, tí wọ́n ti ní ó ti di ẹni àwátì o. Eléyìí ló di mímọ̀ látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, CSP Benjamin Hundeyin, ló ń ṣe lálàyé o wípé wọ́n ṣe lálàyé nílùú Ìkẹjà lọ́jọ́ Ajé lọ́sẹ̀ yìí wípé ilé ìjọsìn ọ̀hún o, òun náà ló jẹ́ pé àwọn tí ń ṣe ìwádìí lórí bí ọmọkùnrin ọ̀hún bó ti ṣe pòórá sí ilé ìjọsìn ọ̀hún báyìí. Wọ́n ní wọ́n sì ti ṣàyẹ̀wò, wọn ò tí ì rí ní tó jọmọ́ òkú arákùnrin ọ̀hún bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn ni wọ́n dúnkokò láti lọ dáná sun ilé ìjọsìn náà. Wọ́n ní tán bá ti dáná sun ilé ìjọsìn ọ̀hún, kò ní sàǹfààní o fún àwọn láti tún máa wọ ilé ìjọsìn ọ̀hún láti tún lọ ṣèwádìí, ìyún láti wá òkú ọmọkùnrin. Wọ́n ní díẹ̀ gan rèé o tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi lọ ti ilé ìjọsìn náà pa báyìí. Wọ́n nítorí ẹjọ́ ọ̀hún ó ti kúrò ní ọ̀rọ̀ pé ọmọkùnrin ọ̀hún ó pòórá àbí ó di àwátì. Wọ́n ní ẹjọ́ ọ̀hún báyìí o, ó ti di ẹjọ́ ìpànìyàn. Wọ́n ní báyìí nǹkan ti fi kélé òfin gbé pásítọ̀ eléyìí, pásítọ̀ ìjọ ọ̀hún ní ti ń bẹ ní àhámọ́ lákọlò àwọn ọlọ́pàá báyìí, àti àwọn mẹ́ta míì o, òun náà ni wọ́n ní wọ́n ti fi kélé òfin gbé tí wọ́n sì ń ṣe ìwádìí yan àwọn mẹ́ta míì eléyìí tó jẹ́ pé wọ́n wọ́ owó láti tí owó tí wọ́n wọ́ owó láti inú àsùnwọ̀n ọmọkùnrin tí wọ́n ń wá yìí tí wọ́n tí ì rí sí inú àsùnwọ̀n títí wọn. Wọ́n ní gbogbo ọgbọ̀n báyìí o, ó di àwọn márùn-ún míì. Wọ́n ní ó di àwọn márùn-ún tí wọ́n ti ń bẹ lákọlò ọlọ́pàá. Wọ́n ní àwọn méjì kan ń bẹ o tó jẹ́ pé àwọn ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, wọ́n ń bẹ lórílẹ̀-èdè Benin. Wọ́n ní wọ́n ṣì ń tẹ̀síwájú nínú ìwádìí wọn nítorí pé ẹjọ́ náà ó ti kúrò ní ẹjọ́ fi èèyàn ṣe àwátì ní báyìí ó ti di ẹjọ́ ìpànìyàn. Kódà ẹni tó jẹ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, CP Olúwadáre Jimoh, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ìwádìí ó ti ń lọ lọ́wọ́, wípé wọ́n sì rí dájú pé wọ́n wá egbò ẹ̀, wọ́n wà á débi kùnkùndò tí wọ́n sì ṣe ìdájọ́ òdodo fún ọmọkùnrin ọ̀hún àti gbogbo àwọn eléyìí tó bá lọ́wọ́ nínú ìwà láabi náà. Ó dá lákòótán láti ìpínlẹ̀ Ògùn, lójú ìwé ìròyìn The Punch náà ni ọmọkùnrin kan lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti tẹ̀ báyìí náà tí wọ́n ń dọdẹ rẹ̀ báyìí o, látàrí bí ó ti ṣe gún arákùnrin kan pa ò níbi ayẹyẹ ọjọ́òbí kan ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti ṣe fìlédè wọ́n ní ṣẹ̀rí arákùnrin eléyìí tí wọ́n ń wá yìí, òun náà ló kọ rẹ̀ ń jẹ́ Amosun, tí ó fi àkúfọ̀gò tó fi gún arákùnrin ẹni ọdún 37 kan pa, Ọ̀túndé Májẹ̀kódùnmí ogun pa níbi ayẹyẹ ọjọ́ ìbí kan eléyìí tó wáyé ní agbègbè Ìjù Ọ̀tà lálẹ́ ọjọ́ Ẹtì lọ́sẹ̀ tó kọjá. Bí wọ́n ṣe ń ṣe lálàyé ní látẹnu agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ló ń ṣe lálàyé o wípé ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ níbi ayẹyẹ ọjọ́ ìbí eléyìí tí wọ́n lọ, tó sì jẹ́ pé ẹnìkan tó jẹ́ pé ó ní ọ̀rọ̀ tó jọ dá ló tó dá ọ̀rọ̀ pọ̀. Wọ́n ní arákùnrin ọ̀hún ìyẹn má jẹ́ kó dùn mí àti ọmọkùnrin kan tí òun jẹ́ Tọ́ìbù, òun ní òun náà ni wọ́n jọ ní ìtàkùrọ̀sọ láàrin ara wọn. Wọ́n ní ṣùgbọ́n Amosun ló jẹ́ ẹ̀gbọ́n sí Tọ́ìbù. Wọ́n ní eléyìí ni mú ọ̀rọ̀ ló bí Amosun nù tí ó fi lọ mú ìgò, ó pàgò, ó sì gún má jẹ́ kó dùn mí. Ọgbà bó ti gún náà lọ́jọ́ pé olóńdìgbàdìgbà wọ́n gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n gbà tí wọ́n fi gbé débẹ̀ ńkọ́, ilé ìwòsàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló mọ̀ kọ́ kí tí wọ́n sì ní àwọn ò lè tọ́jú ẹ̀, kán mọ́ gbé lọ sí ilé ìwòsàn ti ìjọba ilé tó ń bẹ ní Ọ̀tà. Nígbà tí wọ́n sì gbé débẹ̀ ńkọ́, níbẹ̀ ní gbé ń gba ìtọ́jú lọ́wọ́ kó tó di pé ó dágbére fáyé tí ó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ní báyìí wọ́n ti wá lọ gbé òkú rẹ̀ pamọ́ sí ilé ìgbókùpamọ́sí tó jẹ́ ti ìjọba ní ìpínlẹ̀ Ògùn báyìí. Kọmíṣánná agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn onílù sọ di mímọ̀ báyìí wípé ọmọkùnrin ọ̀hún ò wọ́n rí dájú pé wọ́n wà, wọ́n sì rí tí wọ́n sì fi kélé òfin, wọ́n sì fi ojú rẹ̀ wọ́n fi winá òfin. Ọ̀dà ní rí jù báyìí lọ lórí àkọ́tún ìròyìn àkíkà lórí ìkànnì ìròyìn Fẹ́lifẹ́li Online TV fún ti àsìkò yìí. Ẹ̀ṣẹ̀ ṣe ń bẹ̀ tí ń darapọ̀ mọ́ wa. Sodiq Olúwaṣèyí lèmi jẹ́, Basharu bàbá tó bí mi lọ́mọ. Ẹ̀sìn mọ́ gbàgbé láti subscribe sórí ìkànnì yìí títí gbà mí ìtàsùn wọn pàdé. Ire àti àánú Olúwa bàkún abẹ́nìkọ̀ọ̀kan ẹgbẹ́ òkú dàbọ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.